Kí ló gbé yín débi?
Apá ọlọ́kadà kan ni.
Ẹ ṣe kí ni?
Apá ọlọ́kadà kan.
Níbo nìyẹn ti ṣẹlẹ̀?
Ní ọ̀nà Ẹ̀rì.
Ọ̀nà Ẹ̀rí. Bó lọ́nà Ẹ̀rí wà?
Nípẹ̀rù.
Ìpẹ́rù. Ọlọ́kadà, kí lórúkọ ọlọ́kadà tẹ pa yẹn?
Àmọ́ orúkọ ẹ̀.
Ẹ mọ orúkọ ẹ̀. Àbá lẹ ṣe wá rí tẹ́ fi wá pa?
Haúsá ni. Àgbẹ̀ ọlọ́kadà yẹn, a ní ó máa gbé wa lọ síbi kan. Ibi tó ọlọ́kadà yẹn ti gbé wa lọ, wá ní kó drop wa ní ọ̀nà Ẹ̀rì. Ibi tó ti drop wa ní ọ̀nà Ẹ̀rì, òun ni a fi ní kó dúró tá a fi gbowó ọwọ́ ẹ̀. Bí tá a gbowó ọwọ́ ẹ̀, ẹ̀gbọ́n yìí wá fẹ́ gba.
Kí lórúkọ ẹ̀gbọ́n tó fẹ́ gba?
Sodiq. Agbowó ọwọ́ ẹ̀.
Òkè, èlò lẹ́gbàá?
Bí tí òun 5 5. Bí ti ọlọ́kadà yẹn ṣe yọ weapon yẹn, dagger, wípé òun máa ṣá wa, bóun máa ṣe anything. Bí àtẹ̀ ní mind pé a máa pa ọlọ́kadà yẹn, bí a kàn máa fi ń dẹ́rùbà, a kàn máa fi ń harass wọn pé kọ́ lè mówó lẹ́nu. Bí tẹ̀gbọ́n yẹn ṣe ṣá lọ́rùn yẹn, bí tẹ̀ ṣá wọ́n ṣá ṣá ṣá. Ìgbà tó wá rí i pé kò tí kú tán, mo wá yí lọ́rùn.
Ìwọ fúnra ẹ ló yí lọ́rùn?
Bẹ́ẹ̀ náà, ọlọ́ní kì í.
Ẹnì kẹta yín kọ́, àbí mélòó ni?
Àmì méjì níjọ́ yẹn.
Ẹlẹ́kẹ̀lé orú ẹ̀ lélẹ̀?
Ẹlẹ́ẹ̀kejì dédé.
Alákọ̀ọ́kọ́ yẹn, báwo ló ṣe ṣẹlẹ̀?
Alákọ̀ọ́kọ́ yẹn, àpá ọlọ́kadà yẹn, a kò dúró lọ́wọ́ ẹ̀.
Apá abọ́lẹ̀ ti ṣe yẹn?
Ọ̀nà Ẹ̀rí náà.
Nǹkan tó gbé wa débi òun, a máa gba machine lọ́wọ́ àbókí tó kàn jẹ́ Musa àbókí ẹ lórúkọ ọlọ́kadà yẹn. Ìgbà tá a gba machine yẹn lọ́wọ́ ẹ̀, a gba fún 4,500 lọ́wọ́ ẹ̀, a wá pa sínú igbó, èmi àti Samson bẹ́ẹ̀.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, báwo nìyẹn ṣe jẹ́?
Ohun àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe, tá a gba 3,500, a pa yẹn, òun ni eléyìí tó lọ inú igbó yẹn náà ni. Samson ni ó mú àbá ẹ̀ wá ní pé bẹ́ẹ̀. Ìgbà tá a mú ọlọ́kadà yẹn dénú igbó yẹn, à ń gbé kó fún wa ní owó, kó mówó jáde.
Ṣé máa gbé lọ́lọ́kadà ní àbí báwo lẹ ṣe máa?
Samson ló máa gbé wọn wá láti Ìkẹ́nnẹ́ as ọlọ́kadà. Eléyìí sì lọ school, ó ṣe bọ́ SS3 ni, èyí lọ school. Ìgbà tó máa gbé ọlọ́kadà yẹn wá láti Ìkẹ́nnẹ́ yẹn, ó ti pè mí lórí fóònù. Èmi ṣàtọ̀ pé ká má ṣe, pé ká má ṣe ṣe. Ó ṣàtọ̀ pé ká ṣe, pé òun ní ìdówó, pé òun fẹ́ ṣe káàdì sórí fóònù, pé àbí kankan bẹ́ẹ̀ yẹn. Ìgbà tá a mú tó inú igbó yẹn, ọlọ́kadà yẹn wá yọ dagger, òun weapon pẹ̀lú ìgbàdì pẹ̀lú ìfúnpá, ó yọ tí wàá kó òun ready láti pa wá. Ìgbà tí àwa rò pé òun ready láti pa wá kẹ̀, mo máa sọ fún Samson pé kó hang ọwọ́ ẹ̀ sẹ́yìn. Bí hang ọwọ́ ẹ̀ sẹ́yìn, mo wá ṣá ní gbogbo ara Samson wá.
Ti rí àdá? Ṣe tí má dá dání tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Àdá wà nínú oko yẹn mà.
Nínú igbó tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So ìwọ bá mú àdá ló bá ṣá Samson, wá kọ́wọ́ ẹ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ nígbà tí Samson wá sọ fún gbà kò má tí kú, Samson wá yí ọrùn ẹ̀ sí kínní.
Ẹ wá yí lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.